Ẹgbẹ́ darandaran onímàálùú kéde igbákejì alága wọn tó sọnù. Ẹgbẹ́ àwọn tí wọ́n ń sin ẹran màálùú lórílẹ̀‐èdè yìí, Miyetti Allah Cattle Breeders Association of Nigeria, MACBAN, ti kéde pé àwọn ń wá Ẹnjiníà Munir Atiku Lamido tí í ṣe igbákejì ààrẹ ẹgbẹ́ náà ní tilé toko. Lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 29 oṣù kẹfà ọdún yìí ni Alhaji Muhammad Nura Abdullahi tí í ṣe alūkkóró ẹgbẹ́ ọ̀hún sọ pé àwọn rí mọ́tò Lamido lójú ọ̀nà Kaduna sí Jos nítòsí Maraban Jos Town, àti pé gbogbo fóònù rẹ̀ ló wà nínú ọkọ̀ tí wọ́n páàkì sílẹ̀ ọ̀hún. Ó ṣàlàyé síwájú sí i pé ṣáájú kí wọ́n tó rí mọ́tò rẹ̀ yìí làwọn ti ń ṣakitiyan láti wá a kàn, ṣùgbọ́n tó já sí pàbó. Nínú àtẹ̀jáde tí wọ́n fi síta ni wọ́n ti ṣàlàyé pé à ń fi àkókò yìí kéde fáwọn aráàlú àtàwọn òṣìṣẹ́ elétò ààbò pé à ń wá Ẹnjiníà Munir Lamido. Ẹnjiníà Lamido yìí ní igbákejì ààrẹ àpapọ̀ ẹgbẹ́ wa MACBAN. Lọ́jọ́ Etí Friday ọjọ́ 23 oṣù kẹfà ọdún yìí ló kúrò nílé ẹ̀ nípínlẹ̀ Katsina pẹ̀lú èròǹgbà láti lọ sílùú Kaduna, àmọ́ tó jẹ́ pé jíjáde tó jáde nílé kò débi tó dágbére fáwọn mọ̀lẹ́bí ẹ̀, bẹ́ẹ̀ ni wọn kò rí nílé. Látìgbà náà la sì ti ń wá a. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, ẹgbẹ́ náà wá ní kí ẹnikẹ́ni tó bá gbúròó ibi tí Lamido wà jọ̀ọ́ kàn sí tẹ̀sán ọlọ́pàá tó bá súnmọ́ wọn jùlọ, tàbí kí wọ́n bá wọn fi tó iléeṣẹ́ ọlọ́pàá káàkiri orílẹ̀-èdè yìí létí. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.